Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àlè Ahmed bá wọ́n bí mo ṣe wí. Ó kí ẹ má jì lọ sí ayé. Gbogbo yìí ẹ kú àdúgbò tí o. Ahmed ayọ̀. Èèyàn ní orí òkè ọmọ ìfowó oṣù máa ṣe ìyára rẹ̀. Ọ̀sùn náà Ọmọdé tuntun, òkè bàtà dé orí ọ̀rẹ́ mo kí ẹ kí ẹ bàbá. Ẹjọ́ ń bọ̀. Púpọ̀ ó pọ̀ fún ẹ yéyé. Ó pọ̀ fún ẹ púpọ̀. Ó pọ̀ fún ẹ yéyé o. Ó pọ̀ fún àwọn yẹn o. Ó pọ̀ fún ẹ púpọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.